Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣàgbára o. Ọwọ́ ọ̀tún Ọlọ́run mi ń ṣàgbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣàgbára o. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń gbani là o. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣàgbára báyìí eríkó bọ̀. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣàgbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣàgbára o. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń gbani là o. Àìlè yí padà, ìyìn ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ, ògo yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, ìyìn ògo yẹ ọ́ lónìí o àti lọ́jọ́ gbogbo. Nítorí àìlè yí padà rẹ, bàbá mi o, ìyìn ògo yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, ìyìn ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ, ògo yẹ ọ́ o bàbá. Bàbá, a kí yín pé ẹ káàárọ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run bàbá wa, ẹ gba ìkíni wa. Bàbá, ní orúkọ Jésù, a yìn yín láàárọ̀ yìí nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ gba ìyìn wa. Bàbá, a mú ọpẹ́ wá láàárọ̀ yìí ní orúkọ Jésù Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ yín Olúwa. Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tí jẹ́ èmi ni fún wa, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó bà gbogbo ìmọ̀ ibi, èrò ibi, ète ibi jẹ́ lórí ayé wa títí ayé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí gbogbo wa pátápátá, àti dádì àti mọ́mì àti arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí a ó ti máa gbọ́rọ̀ Ọlọ́run yìí. A kí wa pé a kú ojúmọ́ tòní o. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Ditarónómì orí 4 ẹsẹ̀ 6. Ìwé Ditarónómì orí 4 ẹsẹ̀ 6. Ó kà báyìí pé, nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí pé èyí ni ọgbọ́n yín àti òye yín ní ojú àwọn orílẹ̀-èdè tí yóò gbọ́ gbogbo ìlànà wọ̀nyí, tí yóò sì wí pé ọlọ́gbọ́n àti amòye ènìyàn nítòótọ́ ní orílẹ̀-èdè ńlá yìí. A tún fẹ́ kà fún wa lẹ́ẹ̀kan sí i, ìwé Ditarónómì orí 4 ẹsẹ̀ 6. Nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí pé èyí ni ọgbọ́n yín àti òye yín ní ojú àwọn orílẹ̀-èdè tí yóò gbọ́ gbogbo ìlànà wọ̀nyí, tí yóò sì wí pé ọlọ́gbọ́n àti amòye ènìyàn nítòótọ́ ní orílẹ̀-èdè ńlá yìí. Kí Olúwa Ọlọ́run kí ó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní ọgbọ́n Ọlọ́run fún ènìyàn, ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Níbí báyìí, ó ní Ọlọ́run ti ń ti ẹnu Mósè bá àwọn ènìyàn, àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀, èyí tí Ọlọ́run sì ń lò láti fi bá àwa náà sọ̀rọ̀ lónìí nípa ọgbọ́n Ọlọ́run. Ọgbọ́n, kí ni ọgbọ́n Ọlọ́run fún àwa ènìyàn? Kí ni ọgbọ́n Ọlọ́run fún àwa ènìyàn? Eléyìí gangan ó ní Ọlọ́run fi ń lò láti fi bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká sáré wò ní ipa ọ̀nà mẹ́ta. Ipa ọ̀nà àkọ́kọ́ ní ìṣe pàtàkì ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Ipa ọ̀nà kejì ó ní ìfihàn ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Ipa ọ̀nà kẹta ní ìgbésẹ̀ fún gbígba ọgbọ́n Ọlọ́run fún ayé ènìyàn. Ó ti dára fún wa. Ọgbọ́n, mo mú abala àkọ́kọ́, ìṣe pàtàkì ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Ọgbọ́n Ọlọ́run ṣe pàtàkì fún ènìyàn. Ẹ rí Yorùbá máa ń sọ wípé ọgbọ́n ju agbára lọ. Nítorí náà ni Ọlọ́run sì ṣe ìlànà ọgbọ́n yẹn sílẹ̀. Ọgbọ́n kì í ṣe gbogbo nǹkan náà la lè lo àṣẹ, kì í ṣe gbogbo nǹkan la lè lo agbára, kì í ṣe gbogbo nǹkan la lè lo ipá fún. Ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ènìyàn. Ẹ mọ̀, onírúurú ọgbọ́n ló wà o. Ọ̀tọ̀ lọ́gbọ́n tìwé, ọ̀tọ̀ lọ́gbọ́n ayé, ọ̀tọ̀ lọ́gbọ́n ọgbọ́n èṣù. Ṣùgbọ́n ọgbọ́n ti Ọlọ́run, ọgbọ́n àtòkè wá, òun là ń sọ, ó ṣe pàtàkì. Bóyá a jẹ́ ọkùnrin tàbí obìnrin, ó máa ń mú kéèyàn gbé ìgbé ayé rọrùn. Ó máa ń ran èèyàn lọ́wọ́ láti pé kéèyàn máa gbégbé ayé rọrùn. Kì í jẹ́ kéèyàn máa ní ìkọlù ọ̀tá, kì í jẹ́ kí ọ̀tọ̀ máa pọ̀ fún èèyàn. Ó máa ń mú èèyàn borí.
Ọgbọ́n Ọlọ́run ó ṣe pàtàkì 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 gidigidi gidigidi gan. Ó ṣe pàtàkì gan. Ọgbọ́n dára gidi. Ó jẹ́ ara ọ̀nà tí Ọlọ́run máa ń gbà láti tọ́yàn. Ó jẹ́ ara ọ̀nà tí Ọlọ́run máa ń gbà láti báyàn sọ̀rọ̀, torí pé kì í ṣe gbogbo ẹ̀ náà nìgbóhùn. Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀, á máa tọ́yàn, á máa darí èèyàn láti pàṣẹ ọgbọ́n rẹ̀. Ó ti dára fún wa, ó ti dára fún wa. Mo tún sọ pé ó ti dára fún wa. Mo wá bọ́ sí abala kejì. Èyí ni ìfihàn ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ti ṣe sọ. Ó ní nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí èyí ni ọgbọ́n yín àti òye yín ní ojú àwọn orílẹ̀-èdè. Ní ìfihàn ọgbọ́n Ọlọ́run tí a ń pè ní ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn, dádì àti mọ́mì, ìwé mímọ́ ni o, ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ẹ gbọ́, ìwé mímọ́ ó jẹ́ ìfihàn ọgbọ́n Ọlọ́run, ìfihàn ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn ni. Ìwé mímọ́ tẹ̀yin pàtì tẹ́ ẹ kà mọ́, ìwé mímọ́ tí ẹ̀yin fi sójú tẹ́ ẹ fi sílẹ̀ yẹn, ibẹ̀ lọ́gbọ́n Ọlọ́run wà fún yín o. Ibi tí ọgbọ́n Ọlọ́run wà ní ọ̀rọ̀ Ọlọ́run, ní ìwé mímọ́, ó ní ìlànà rẹ̀ fún ayé yín, ìgbékalẹ̀ rẹ̀ fún ayé yín, ọ̀nà tó fẹ́ kẹ́ ẹ máa tọ̀ fún ayé yín. Bẹ́ẹ̀ ni mánú ayé yín ni, òun sì ní ọgbọ́n Ọlọ́run. Ẹ gbọ́ bó tún ti ṣe sọ. Ó ní nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí èyí ni ọgbọ́n yín àti òye yín ní ojú àwọn orílẹ̀-èdè tí yóò gbọ́ gbogbo ìlànà wọ̀nyí, tí yóò sì wí pé ọlọ́gbọ́n àti amòye ènìyàn nítòótọ́ ní orílẹ̀-èdè ńlá yìí. Kò sí ọgbọ́n mìíràn tó ju ìwé mímọ́ lọ. Ìwé mímọ́ tí Ọlọ́run ti ọwọ́ àwọn ènìyàn mímọ́ kọ láti pàṣẹ ẹ̀mí mímọ́, ó jẹ́ ọgbọ́n fún gbogbo ìran ènìyàn. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ọgbọ́n fún gbogbo ìran ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ inú rẹ̀ ọgbọ́n ni fún gbogbo ìran ènìyàn. Ẹ gbọ́, ìlànà rẹ̀, ìgbékalẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni, ó jẹ́ ọgbọ́n fún gbogbo ìran ènìyàn. Ìfihàn ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn ni. Dádì àti mọ́mì, mo bọ́ sí abala kẹta. Èyí ni ìgbésẹ̀ fún gbígba ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn. Dádì, tá a bá fẹ́ gbà, ẹ gbọ́, ó ní nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n. Tá a bá fẹ́ ọgbọ́n Ọlọ́run, á gbàdúrà, ṣùgbọ́n a máa ka ìwé ọ̀rọ̀ Ọlọ́run gidi, a máa farabalẹ̀ láti kà. Ìgbésẹ̀ ni, a máa farabalẹ̀ láti kà á, a máa kíyèsí, a máa pa wọ́n mọ́, a wà máa gbàdúrà lé. Ẹ gbọ́, kò ọgbọ́n tó tayọ, kò sí ọlọ́gbọ́n ayé tẹ́ ẹ bá sọ pé èèyàn gbọ́n láì jẹ́ pó ka Bíbélì, láì jẹ́ pó ka Bíbélì mímọ́, kò lè gbọ́n. Ọgbọ́n tẹ́ ẹ bá gbọ́ pé èèyàn kan o, Ọlọ́run fún ní ọgbọ́n o, ó ń ka ìwé mímọ́ ni. Nínú ìwé mímọ́ ni ọgbọ́n Ọlọ́run wà. Nítorí pé ní ìwé mímọ́ ni ìlànà Ọlọ́run wà, ní ìgbékalẹ̀ Ọlọ́run wà. Ibẹ̀ láti fi ìfihàn òfin tí a fi darí orílẹ̀-èdè, tí a fi ń sọ pé orílẹ̀-èdè dá, ibẹ̀ ló wà. Dádì àti mọ́mì, ìgbésẹ̀ fún gbígba ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn ni mo ń bá wa sọ̀rọ̀ lé lórí. Tí a bá fẹ́ gbà á, a máa ka Bíbélì mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run, a máa kà á, a máa farabalẹ̀ láti kà á, a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a sì máa ṣàṣàrò inú ẹ̀, a wà máa gbàdúrà. Ìgbésẹ̀ nìyẹn o dádì, ìgbésẹ̀ nìyẹn. Ó ní ẹ gbọ́, nítorí náà ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n. Kí a tó pa wọ́n mọ́, a kà á ni. Nígbà tá a bá kà á, tá a farabalẹ̀ kà á tó yé wa, láàlè máa ṣe wọ́n, láàlè máa pa wọ́n mọ́. Ó wá ní nítorí pé èyí ni ọgbọ́n yín àti òye yín lójú gbogbo àwọn tí ó máa wò yín. Ọgbọ́n, ìgbésẹ̀ fún gbígba ọgbọ́n Ọlọ́run. Nígbà téèyàn bá ń kà á, ni yóò lè dàpọ̀ mọ́ ayé èèyàn. Èèyàn ò lè farabalẹ̀, èèyàn béèyàn farabalẹ̀ kà á tó ń yé èèyàn, èyí ò lè dàpọ̀ mọ́ ayé èèyàn. Èèyàn ó máa mú un lò wọ́n pé ọlọ́gbọ́n èèyàn lẹni yìí. Kì í ṣe pé èèyàn kan ṣàdédé gbọ́n, ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Nítorí náà dádì àti mọ́mì, ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn ó ní à ń bá wa sọ̀rọ̀. Ọgbọ́n Ọlọ́run fún ìran ènìyàn ó ní Bíbélì mímọ́. Nítorí náà bóyá Bíbélì yẹn ti já, bóyá ó ti já, ọwọ́ Sáàmù nìkan lẹ̀yin máa ń kà. Kì í ṣe Sáàmù nìkan ló yẹ kẹ́ ẹ máa kà. Ẹ gbọ́dọ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́, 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 lójoojúmọ́. Torí pé ntọ́lọ̀ ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, ó ṣe pàtàkì, ó ṣe ó pọ̀ fún yín. Ó ní ọgbọ́n Ọlọ́run fún ayé yín, ó ní oúnjẹ ẹ̀mí fún ayé yín, ó ní idà ẹ̀mí fún ayé yín, ó ní ààbò fún ayé yín, ó ní ibi ìsádi tó ga fún ayé yín. Inú rẹ̀ lèèyàn máa gbé tẹ́ ń pè ní ọgbọ́n. Ó lèèyàn máa ṣe tí wọ́n ń pè ní ọgbọ́n Ọlọ́run. Ó ti dára fún yín láàárọ̀ yìí. Ọ̀yá, bí òní ti ṣe jẹ́ ọjọ́ 13 oṣù kẹta 2023, Ó yá, mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ tí èèyàn fi gba ọgbọ́n náà lórúkọ Jésù, ó yá ẹ gbà á ní orúkọ Jésù. Ó yá ẹ gbà á. Oore ọ̀fẹ́ láti gba ọgbọ́n náà lórúkọ Jésù, ó yá ẹ gbà á. Oore ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ láti wọnú ọgbọ́n náà lórúkọ Jésù, ó yá ẹ gbà á. Ayé yín kò sì wà bákan náà mọ́. Ó yá báyìí lórúkọ Jésù, bí a ti fi oore ọ̀fẹ́ fún wa ní àárọ̀ yìí láti ti rí ojúmọ́ tòní, gbogbo iṣẹ́ ọ̀tá, ìwọ tó ṣe wípé ní òru nígbà tó sùn tàbí nígbà tó rẹ̀wẹ̀sì tí ọ̀tá ti ṣe iṣẹ́, àbá iṣẹ́ náà jẹ́ lórúkọ Jésù. Gbogbo àlá ibi àfijóná, asọdasán, àfẹ̀jẹ̀ Jésù, agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo àlá ibi jẹ́, gbogbo ìgbòkègbodò ọ̀tá asọdì asán. Ẹ gbọ́ lónìí, gbogbo ohun tí ọ̀tá ti fi òru ṣe, á bàjẹ́ lónìí lórúkọ Jésù Kristi, asọdasán lónìí. Nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run sì farahàn láti pa iṣẹ́ èṣù run lórúkọ Jésù. Àti pé a kọ wípé gbogbo igi gígí tí a ò bá ti ọwọ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run gbìn, á fàtú kúrò. Gbogbo irúgbìn tí wọ́n ti lè gbìn sínú ayé ẹnì kọ̀ọ̀kan, á fàtú, á sì kànáà jù, á fàtú, á sì kànáà jù, á fàtú, á sì kànáà jù. Gbogbo àlá ibi, ìran ibi, ìran ibi, ìfọwọ́sowọ́pọ̀ ibi, iṣẹ́ ibi lórí ayé ẹnì kọ̀ọ̀kan, a sọ di asán lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. A sọ di asán lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. A sọ di asán lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. A sọ di asán lónìí. Gbogbo ìlàkàkà ọ̀tá lórúkọ Jésù, agbégilé lórúkọ Jésù, agbégilé. Gbogbo àwọn ẹ̀mí tí ń sáré ṣáájú lórí ayé yín lórúkọ Jésù, kí wọ́n wọnú ìdè, àfikún ṣe ìdájọ́ wọn. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀. Ẹ lọ́ọ́ máa ṣe rere, ẹ lọ́ọ́ máa ṣe rere, ẹ lọ́ọ́ máa ṣe rere. Kọ́tọ̀ mọ́ gbèrí mọ́, kíṣe ọ̀tọ̀ di asán. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run. Ẹ máa lọ gbé nínú ọgbọ́n Ọlọ́run. Ọgbọ́n Ọlọ́run kó máa bá yín gbé ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.